In our midst, the leader of the Senate, no other person than Senator Michael Opeyemi Bamidele, MOB. We also have here a former two-term governor of Edo State, a current senator, and the return of the Godfather, Comrade Adams Oshiomhole. We have here too the chairman of the Senate Committee on Appropriation, Yayi, Senator Olamilekan Solomon. The recent member of the Association of Former Deputy Governor, the latest enrollment this morning, Comrade Philip Shaibu is also here. You can see he doesn't want to overdo his leader. He's wearing shorts. The leader is wearing long, but the color of the dress are the same. But he doesn't want to overdo his leader. You want to overdo? Follow your leader. We also have here the former Deputy Senate President, Ovie Omo-Agege. We have here the Honorable Minister representing Ondo State. What is his name? Bumi Tunji-Ojo is also here. Hello, APC, APC, APC. The former minister, Ayo Olawande, is also here, ably represented. Minister for Youth, brand new minister for youth, brand new minister for youth, latest minister, latest minister. I think we have to make a case for a second minister for Osun State if my leader, Governor Oyetola, will agree, so that they don't. My leader is here. I no worry, I will call my leader in a special manner. I'm not going to be in trouble. The National Working Committee is also ably represented here. We have the Deputy National Chairman South. We have the Vice Chairman Southwest, Deputy Chairman North, Bukar Ali Dalori, the leader of the Vice President. Is the Vice President I said is his leader. Is the leader of the Vice President is here. The National Youth Leader is also here. Vice Chairman Southwest, my leader, Dede Kekemeke is here. The Deputy National Women Leader is here. The National Organizing Secretary, His Excellency Suleiman Argungu is here. We also have the National Vice Chairman Northwest, Honorable Dati, is also here. We have here the National Vice Chairman North Central, Muazu Bawa Rajau, is also here. We also have the Deputy National Publicity Secretary of the party, Duro Meseko, is also here. Today, we also have the Minister of all the Regional Development Corporations, Engineer Abubakar Momoh, is also here. We have here array of senators, both sitting, both serving and non-serving. If I want to start mentioning their name, we may not live here. I use Senator Nwaoboshi and Senator Muslim Obanikoro as point in contact to former senators that are here. And of course, before I introduce our candidates, I must introduce specially the leader of our party in my state, the former governor of the state of Osun State, and current Minister of Blue and Marine Economy, His Excellency Alhaji Isiaka Gboyega Oyetola, you are highly APC. The National Vice Chairman, Southeast, is also here. The zonal structure is ably represented here. I can see the zonal organizing secretary. My leader, Mutiu Are, I recognize you specially. Agbaegbe, and former minister is here. The former deputy governor of Lagos State, Mr. Femi Pedro, I recognize you. Today, the Yoruba has an adage. Wọ́n ní tẹ́ bá ń lọ sóde, tá bá ti rí ọká, a rí sèbé, a rí paramọ́lẹ̀, ta ló fẹ́ dá wa dúró? The Right Honourable Speaker, with all the House of Assembly of Ondo State, they are fully represented here, and saying that, ó dá tiwa, ó dá tiwa. Ẹ jọ̀ọ́, how many local governments are we going to give them? 18-0, 18-0, 18-0. The state chairman will introduce our state leaders, but before that time, I must introduce specially the incoming governor, the present governor, and if the vice president will give money to me to buy a ram, I may copy some of his name. Lucky Orimisan Aiyedatiwa.
Gómìnà dáadáa ní gómìnà.
Mina wá, gómìnà dáadáa ní gómìnà wá, ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa sí wa, gómìnà dáadáa ní gómìnà wa.
Ayédatiwa gómìnà.
APC, the deputy governor, serving and incoming, His Excellency Olayide Adelami MNI. Introduce the state leaders. The state chairman will briefly, the state chairman will introduce the state leaders of the party.
APC ó dà tiwa, ó di rọrùn. Mr. Vice President, sir, the national chairman of our great party and other leaders of our great party that are here seated. I want to introduce some of our leaders in Ondo State. All the leaders of political juggernauts in Ondo State, they are here seated across the length and breadth of Ondo State. I will start with the leader of the party. My brother, my friend, National Secretary has introduced him. But it is my duty to showcase what we have. The man that God has given the grace to pilot the affair of our party in Ondo State, who is the sitting governor and double as the leader of the party. His name is Honorable Lucky Orimisan Aiyedatiwa.
Opposition kò ní borí APC. Lucky orí mi sọ̀rọ̀ ayé dá sí wa. Ẹgbẹ̀rún pàtì kò ní borí APC.
Láéláé.
Baálé mi.
Baálé mi, bàbá fẹ́ kó ti padà. Ọlọ́run tó fẹ́ràn mi ló tọ́ kó rà.
Oya, we are very lucky.
We are very lucky.
We are very lucky.
We are very lucky.
Nípínlẹ̀ Ondo.
We are very lucky.
Ayé ti dà sí wa.
We are very lucky.
Opposition kò ní borí ẹ lọ.
Láíláí.
Báwulẹ̀ lémi, báwulẹ̀ mi, bàbá fẹ́ kàn jù kan lọ. Ọlọ́run tó fẹ́ràn Mósè ló kọ́ Kórà. Ọwọ́ ẹ lókè, ẹ pariwo, opposition kò ní borí ẹ lókè.
Láíláí.
Wọ́n máa lé mi, máa lé mi, bàbá fẹ́ kàn jù kan lọ. Ọlọ́run tó fẹ́ràn Mósè ló kọ́ Kórà. Lọ́kì. Ó yá, àsìkò ti tó, àsìkò mà tó láti fà mí sókè níbi. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè.
Wípé àkókò ti tó láti bá mi sókè.
Ayé láti wọ, àsìkò ti tó, ọwọ́ ẹ̀dá, àsìkò ti tó láti fà mí sókè níbi.
Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè.
Ẹ pariwo, ẹ pariwo. Ooo.
Wípé àkókò ti tó láti bá mi sókè.
Ó yá sọ pé sálé mi yóò dìbò fún. Lọ́kì ni máa dìbò fún.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé o,
Sálé mi yóò dìbò fún. Lọ́kì kórìí mi sọ ayé dà sí wa.
ẹ ṣé,
Sálé mi yóò dìbò fún. Sálé mi yóò dìbò fún.
ẹ ṣé.
Adùnní ta ni máa dìbò fún.
Thank you. Since the deputy governor has joined his boss, so you are recognized, sir. Sir, for the record purposes, sir, since the creation of this state, we have about 4 deputy governors. All of them are here except one. The former deputy governor of the state, who is the oldest, Alhaji Ali Olanusi, is here seated. The other one who prayed, former deputy governor to Dr. Rahman Miko, Alhaji Lasisi Oluboyo, is also here. So virtually all the past deputy governor in the state, they are with us in APC. When you move to the legislature, all the former speakers across the party line, all of them are in APC. We have them here. We have the current speaker, Right Honorable Olamide Oladiji. We have Absalami. They are all here. We have Jumoke Akindele. They are all here. Across the party guys. Those of them who are not members of our party, they've collapsed into our party. So, Olaya Logun, all of them. When you talk about party structure too, those that have been heading the party before in PDP, in other party, they've joined us. Led by the former chairman of the PDP, Ebenezer Alabi, is also here. And we have our leaders that are unshakable that are here. Senator Alasho Adura is here. All the 3 senators that we paraded in the last election, they are here. Senator Jimoh Ibrahim is here seated. Asheyori Father, raise up your hand, let's see you. Then we have Senator Jide Ipinsagba is also here. We have Senator Niyi Adegbonmire, the only SAN in the National Assembly. All our 8 House of Representatives, they are all here. One of them is the DG of the campaign. Dr. Abiola Makinde is here. Timehin Adelegbe is here. Gboyega Adefarati is here. Jimmy Odimayo is here. Engineer Festus Adefiranye is also here. The youngest of them all, where's my son? Is also here. All of them, they are seated. Then when you talk about leadership of our party, we have Chief Olushola Oke Alexander is also here. All the former aspirants that contested the election with the current candidate, the current governor, all of them are here. 16 of them, they are here, gracing this occasion. So, what I'm saying in essence is that our party is firmly rooted and we are one family. On that note, let me quickly welcome all our leaders. My national chairman, sir, I welcome to Ondo State. Ondo State is a progressive state. We call this state Sunshine State, where the sun shines always, no dull moments. When it comes to political issue, we are conscious. We are progressive to the core. We believe in the leadership of Asiwaju Bola Ahmed Tinubu, and we doesn't joke with our leader. We will speak with our vote come November 16. I want to thank most especially the chairman of the campaign council, Governor Babajide Sanwo-Olu. 4 years ago, he was given this assignment. He returned our late governor, Governor Rotimi Akeredolu, with large chunk of votes. Since the creation of this state, what we got 4 years ago, we've never had such a mark. We have about 52.4%. This time around, we are going to double it because Governor Sanwo-Olu, he has known the trend. He has known the trend of the state. He started it 4 years ago. This time around, he knows the nooks and crannies of Ondo State. It's more or less part and parcel of the state. We are going to double that record. We are giving the leadership more than 80% of our vote. On that note, sir, I welcome all our leaders across the length and breadth of this state, especially my colleagues who came around to solidarize with us. Some from Bayelsa, Akwa Ibom, Cross Rivers, Benue, Taraba, Lagos for sure. Lagos is part and parcel of this state. It's always my nest of kin. So we are keenly interested in the development of the progressive. On that note, I thank the National Working Committee for giving us all their support, total support for this election. I thank all our national leaders. Especially, I want to recognize all our members, the 22 members of Ondo State House of Assembly that are well seated. I recognize you. I pay my respect.
APC, in 2 minutes, the National Vice Chairman of the Southwest, Barrister D.I. Kekemeke, will give goodwill message.
Your Excellency, the Vice President of the Federal Republic of Nigeria, the National Chairman of our party, Your Excellencies, the Governors of Lagos, the Governor of Ogun, Governor of Ekiti, and our Governor, the Governor of Ondo, Senate Leader, members of the National Working Committee, distinguished senators, members of the House of Representatives, leaders of our party from Ondo and Nigeria, on behalf of Southwest Nigeria, I welcome you to Ondo State and to Nigeria. Ọmọ ìpínlẹ̀ Ondo! Ọmọ ìpínlẹ̀ Ondo! Ó dà tiwa! Ó dà tiwa! I want to address the people of Ondo State shortly in 2 minutes, as I've been told. The choice on Saturday is clear. It's a choice between darkness and between light. It's a choice between progress and retardation. It's a choice between development and underdevelopment. It's a choice between working for the interests of the Yoruba nation and the Southwest and working against the Yoruba nation and the Southwest. That is the simple choice that we have to make. A vote for Lucky Orimisan Aiyedatiwa and Dr. Adelami is a vote for light. It's a vote for further progress. It's a vote to further the interests of and the unity of the Southwest of Nigeria. It's a vote for our future. A vote on Saturday for APC It's a vote for a better Nigeria and a better Ondo State. A vote otherwise, a vote for any other party other than the APC, is a vote for darkness. It's a vote against the interest of the Southwest. Ondo State people, we are true progressives, are we not? We cannot do otherwise. We can't return to Egypt. On Saturday, come out and vote and vote from Ilaje, through Ese-Odo, through Ondo, through Ikale, through Ifedore, through Idanre, through Akure, through Owo-Ose, and through Akoko. Let us vote massively for Lucky Orimisan Aiyedatiwa. Will you vote for him? Thank you very much. You're welcome.
Quickly, I call up to speak on behalf of the youth, National Youth Leader of our party, Honorable Dayo Israel. Please keep the protocol. Keep the protocol.
Hey, everywhere na lucky, lucky, na lucky, lucky.
APC. Ẹ ṣe ice water, ice water. Of the greatest, of the greatest, of the greatest, of the greatest, of the greatest Nigeria, you greatest gbogbo, greatest gbagba, greatest bibi, greatest baba. I want to talk. I want to hear. I want to sing. Ṣé kí n kọ́? Ẹ máa torí mi lè jàjà kú o. Ẹ máa torí mi, ẹ máa torí mi lè jàjà kú o. Ẹni fìlà mi bá wọrí ẹ̀ lómi à. Oríta ló sàn láti wọ̀. Orí Lucky ló sàn náà. Orí ta ni fìlà yẹn wọ̀. Tó bá ti di ọjọ́ Saturday, ẹ máa wá ibi tí ìgbálẹ̀ wà nínú ballot box yẹn. Ẹ máa ṣe kí ni? Ìka ìlábẹ́ ẹ máa tẹ̀ sójú ẹ̀. Ice water, ice water. DJ, ẹ dúró ná. Ice water, ice water. Ọ̀kí pohùn má gógó lẹ́nu, má pohùn mọ́ mi lẹ́nu. Tó bá ti jọjọ́ Saturday, ẹ mú ìka ìlábẹ́ yín, ẹ fi sí ìgbálẹ̀ wa. Kí lorúkọ ẹgbẹ́ wa? Ẹgbẹ́ kí ni? Ẹgbẹ́ onígbàlẹ̀. Ẹ tẹ̀ sójú ẹ̀, kí ni mo ní ẹ ṣe? Ẹ kí ni mo ní ẹ ṣe? Ẹ tẹ̀ sójú ẹ̀ fún lọ́kọ́ wá kù kọ̀ọ̀kan o. Ẹ àwọn fi kó o bò wọlé. Àwọn fi kó o bò wọlé o. PVC wa, àwọn oníranù ni ẹ. PVC wa tó wà lápò wa làwọn fi kó o bò wọ́n. Ẹ ṣeun gan, God bless you.
Thank you. Quickly, I will call on the Deputy National Women Leader of the party to speak 2 minutes. And Dayo, thank you for speaking for 1 minute 45 seconds.
APC! Where are the women? Where are the women? Under women, are you? Under women, are you? Under women, are you? Are we lucky? Are we lucky? If you're lucky and you know, say amen. If you're lucky and you know, say amen. If you're lucky and you know, and you really want to show, if you're lucky and you know, say amen. Aiyedatiwa. Do we have women here? Aiyedatiwa! Aiyedatiwa! Under women. When women say, they deliver. When women promise, they give to their promise. Before 12 p.m. on Saturday, let it be no vacancy in government house. Is there vacancy in government house? Is there vacancy in government house? Before 12 p.m., APC is a goal. APC, APC. All women should make sure that themselves, their brothers, their husbands, their fathers vote for APC. Any man that will not vote for APC, don't give him meat from today. His food should have no meat. Under The election day, any man that will not vote for APC, hide his PVC. What did I say? Hide his PVC. So make sure that you vote which party? APC. Which party? APC. Which party? Ondo women, oh yeah! Ondo women, oh yeah! God bless you as you vote APC. Thank you very much.
May I quickly call the Senate leader, Senator Michael Opeyemi Bamidele, for his goodwill message.
Ó dà sí wa òye.
APC, APC, APC. I greet you all on behalf of the President of the Senate of the Federal Republic of Nigeria. I greet you on behalf of the Speaker of the House of Representatives. I greet you on behalf of all of us in the National Assembly. And I have only one question for you before I resume my seat. If former Governor Arakunrin Akeredolu were to be alive today, and you are going to hold this election, which party would he have asked you to vote for? If our Baba, Baba Adekunle Ajasin of blessed memory, were alive today, and you are going for this election on Saturday, which party would he have asked you to vote for? If Baba Adefarati were alive and you are going for this election on Saturday, which party would he have allowed you to ask you to vote for? Asiwaju Bola Ahmed Tinubu is here, ably represented by our Vice President, who will be addressing you very shortly. Which party would Asiwaju have asked you to vote for? I beg you in the name of God Almighty. I beg you in the name of Chief Obafemi Awolowo. I beg you in the name of Papa Ajasin. I beg you in the name of Papa Adefarati. I beg you in the name of Arakunrin Akeredolu. On Saturday, remember that we have a new Lagos today because there has been continuity in government. Never again will you allow people that will plunder the economy of this state and plunder the treasury to take over. I call on all of you, please, on Saturday, wake up early, go to your polling unit and vote APC. In voting APC, you are voting Governor Lucky Orimisan Aiyedatiwa. So, you have a song that I love so much. Let us sing it together and then I will go and sit down. Torí mo gbọ́ pé ọpẹ́ mẹ́ta lẹ fẹ́ ṣe l'Ondo State. Ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe. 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 Àwa Lucky orí wa sàn ayé tún dá sí wa. Ọpẹ́ mẹ́ta làwa yóò APC.
Thank you, my leader.
Ọ̀rọ̀ bá ti ẹ̀yìn ẹ̀ èjú bàjá o. Ọ̀nà lọ́rùn
APC, APC, ó yá yọ̀gbálẹ̀ rẹ̀ ká fi lè pa wá sígbó láíláí wọn ò gbọ́dọ̀ gbérí mọ́ torí páwa lọ̀gá wọn. I'll call the present governor and the incoming governor to deliver an address. Lucky Orimisan Aiyedatiwa.
PDP, ó yá lágbára rẹ.
Dà tiwa, ó dìrọ̀rùn. Ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe.
Ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe.
Ọpẹ́
Ọ̀kan lọ́kì
Orí wa sọ, ayé tún dá tiwa. Ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe.
Lórí lọ́kì.
Ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe. Ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe. Ọ̀kan lọ́kì, orí wa sọ, ayé tún dá tiwa. Ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe.
Ó dà tiwa, ó dìrọ̀rùn. Ó dà tiwa, ó dìrọ̀rùn.
Ó dà tiwa, ó Ó dà tiwa.
dìrọ̀rùn. Ó dìrọ̀rùn.
Ó dà tiwa tiwa.
Ó dìrọ̀rùn.
Ó dà tiwa.
Ó dìrọ̀rùn.
Ó dà tiwa.
Ó dìrọ̀rùn.
Ó dà tiwa tiwa.
Ó dìrọ̀rùn.
Má bàjá o, má bà bínú, má bàjá o, má bà bínú. Ọ̀nà lọ̀rọ̀ bá ti ẹni ẹ̀, èjú bá jà o. Ọ̀nà lọ́rùn bá ti ṣe tiẹ̀, èjú bá jà o. Má bàjá o, má bàjá o, má bàjá o, má bàjá o, má bà bínú. Ọ̀nà lọ̀rọ̀ bá ti ẹni ẹ̀, èjú bá jà o.
Ọ̀nà lọ́rùn bá ti ṣe tiẹ̀, èjú bá jà o. Mr. Vice President, our national chairman, and all other leaders of our party at the national level and at the state level, I want to welcome you once again to Ondo State, the Sunshine State. Earlier on, when distinguished Senator Opeyemi Bamidele was mentioning some names of our past leaders, that if they ask you to vote, which party will you vote for?
APC.
But I want to also add one living legend in Ondo State, the oldest man that we have in Ondo State, who have served this country and Ondo State in different capacities. Today we have him, even though he cannot be here because of his age, but he's watching this program live. I'm talking of Pa Reuben Fasoranti. You know he's also a progressive to the core.
Yes.
He will be happy seeing all of you, watching all of you right now. But before I continue, there was a man that God used at the time to choose me as his deputy. And I was loyal all through unto him to the end. He even came out moved by what he saw about the future. And he spoke on that day of our inauguration, on the 24th of February, 2021. He spoke by the Spirit of God. And he declared to the whole world that I will be the one to succeed him. Though we did not plan it that it will be in death, but God knows better. Today, I'm his successor, but he's no more. I want us to maintain a 1 minute silence for him. Arákùnrin Olúwarótìmí Ọdúnayọ̀ Akérédolú, CONSAN. May his gentle soul rest in perfect peace. If he's alive today, he will be sitting here backing me up physically to ensure that Ondo State remains APC state. And I know that is exactly what is going to happen, because you know what we have done even since 2017, when APC took over power in Ondo State. And since I assumed office in the last 10 months, myself and my deputy, Dr. Owolabi Adelami MNI, who is also from Owo, you know what we have been able to do within the short period that we assume office. We are not to make promises, but you know what we have done and you know what we can do. I want to tell you that by the time we return by 24th of February 2025, we will do more than what we have been able to do in the last 10 months. Mo ní ẹ ò tí ì rí nǹkan kan. Ẹ ò tí ì rí nǹkan kan. À á ṣe jù bẹ́ẹ̀ lọ.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ òye. Ayédàtiwa. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ òye. Ògo táyé rò pé kò lè búyọ lára rẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ òye. Lucky. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ òye. Ojú ta ló ní pín. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ òye. Ògo ògo táyé rò pé kò lè búyọ lára rẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn ẹ́ òye. Ojú gbogbo lára rẹ̀. Ojú gbogbo. Ṣé yí? Ojú gbogbo lára rẹ̀. Ojú gbogbo. Ṣé yí lọ? Àwọn kan wò ẹ́ láti gbérí. Àwọn kan wò ẹ́ láti wó lulẹ̀. Àdàbà gbéra sókè o, àdàbà. Tí mo wúlé tí mo rẹ̀ tó máa padà.
Ó máa kan ẹ̀yin náà jọ́ kan o. Ó dà tiwa.
Ó dìrọ̀rùn.
Ìjọba dá tiẹ̀. Ìjọba dá tiẹ̀. Ó dá tiẹ̀ nílàjẹ. Ó di tiẹ̀ lẹ́sẹ̀ odò. Ó di tiẹ̀ nírèlè. Ó di tiẹ̀ lókìtìpupa. Ó di tiẹ̀ lódìgbò. Ó di tiẹ̀ nílẹ̀ Olújì Òkèigbó. Ó di tiẹ̀ ní Ondo East. Ó di tiẹ̀ ní Ondo West. Ó di tiẹ̀ ní Ìfẹ́dọ̀rẹ́. Ó di tiẹ̀ ní Dọ̀rẹ̀. Ó di tiẹ̀ ní Àkúrẹ́ South. Ó di tiẹ̀ ní Àkúrẹ́ North. Ó di tiẹ̀ ní Ọ̀wọ̀. Ó di tiẹ̀ ní Ọ̀sẹ́.
Ó yá máa gbọ́ opposition kò ní borí APC.
Ó di tiẹ̀ ní Àkókó North East, Àkókó North West, South East and South West. Ẹ ṣé o, thank you, thank you.
Kò ní borí APC. Opposition kò jẹ́ borí APC. Ó yá sọ pé ó dà sí ó di ìrọ̀rùn yé.
APC, APC. The governor nígbà tó ń sọ̀rọ̀ wọ́n ti pàyájọ́ gbogbo ìjọba àbílẹ̀ 18 tá a máa ti na àwọn ará bíná dárúkọ àbọ̀n dárúkọ ẹ̀ result yẹn kí ni 18-0. I recognize Dr. Oluwatoyin Ogun, DG ITF, is also here. I call the Honorable Minister for Interior, Bunmi Tunji-Ojo, to give a goodwill message. 2 minutes, Honorable Minister. The Minister for Sport is also accompanying.
APC! APC! APC!
Ó dàtiwá.
Well, èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ ń sọ o. Tó bá di ọjọ́ Sátidé, Operation One Direct, kí ni mo pè é? Kí ni mo pè é? Kí ni mo pè é? Àwa ò ready àti ṣe 16-2, a ready àti ṣe 15-3, a fẹ́ ṣe 18, 18, 18, 18. Èmi lucky tèmi o, wọ́n lẹ́mi lucky tèmi o, orí mi á dẹ̀ sàn, ayé á dẹ̀ da tèmi, àbí ayé ò ní da tiẹ̀, àbáyé ò ní da tiẹ̀, àbí ò fẹ́ lucky, àbórí ò fẹ́ sàn.
Ẹ fẹ́ gbóhùn ẹ̀. Ẹ fẹ́ gbóhùn ẹ̀.
Ọjọ́ Saturday, 18. Our leaders, we want to assure you, by the time you come for inauguration, with no governor in the history of Ondo State has ever scored 18-0.
18-0.
Lucky Aiyedatiwa will deliver 18-0.
Ìlàjẹ́ ti wọlé.
APC!
Ìlàjẹ́ ti wọlé báyà.
APC.
Ondo State ti lọ.
Ẹ̀yin tẹ́ ń dìbò tiyín lórí APC, ẹ̀yin tẹ́ ń dìbò tiyín lórí Facebook àti Twitter, tẹ́ ẹ̀ lóye tí ó dìbò ńlẹ̀, 18-0 láti gbé kalẹ̀ o. I call on Mr. Selebu, the chairman of the National Campaign Council, Ondo State 2024, Babajide Olúṣọlá Sanwó-Olú, Sanwó Èkó.
Ó fẹ́ kọrin nù. Sanwó Èkó is in the building. Ta lèmi yóò tẹ̀ka fún? Lucky ní máa tẹ̀ka fún o.
Ẹ ṣé o, APC, APC,
Ta lèmi yóò tẹ̀ka fún o? Ta lọ́wọ́ yóò tẹ̀ka fún?
APC.
Progress.
Mr. Vice President, àti lérí pa máa nà wọ́n pa pátápátá, àti lérí pa máa nà wọ́n pa pátápátá.
Pátápátá o,
Óyá, àti lérí pa máa nà wọ́n pátápátá, àti lérí pa máa nà wọ́n pa pátápátá.
àti ìlérí pa o. Àti ìlérí
Ó kájú ẹ̀, ó kájú ẹ̀, ẹ mọ̀, ó kájú ẹ̀. Lucky yìí kájú ẹ̀, ó kájú ẹ̀, 18-0, ó kájú ẹ̀, 18-0, ó kájú ẹ̀. Lucky yìí kí ó kájú ẹ̀, ẹ́ ó kájú ẹ̀.
ó dájú ẹ̀.
Lucky ó kájú ẹ̀, 18-0, ó kájú ẹ̀, ẹ́ ó kájú ẹ̀.
Ó dájú ẹ̀.
Lẹ́ẹ̀kan sí,
Ó dájú ẹ̀.
ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe, ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe.
Ó yá o. Ó yá.
Ó yá pín Lucky àyè ìbá sọ ayé túdà tí wá, ọpẹ́ mẹ́ta làwa yóò.
Ó yá ayé tó dà.
Ó yá, ó yá, ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe, ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe. Ẹ̀bí Lucky orí wa sọ ayé túndà tí wá, ọpẹ́ náà ẹ̀ta ẹ̀ta yóò.
Ó yá ìgbà lọ́kì ayé.
Ẹgbẹ́ APC làwa ó ṣe, ẹgbẹ́ APC làwa ń ṣe. Àwa ló kàn, àwa ló kàn, àwa látúnwí ní. Ẹgbẹ́ APC làwa ń ṣe. Níjọ́ Sátọ̀dé, ẹ má ṣe nǹkan kan o, ẹ má bá wọn jà o. Àwọn tó ń bẹ̀rẹ̀ làwọn ti jà, ẹ má bá wọn jà o. Ẹ ṣáà mú ìka lábẹ́ yín. Nǹkan tá a máa ṣe nìyẹn o. Tẹ bá ti rí APC tó nígbàlẹ̀, ẹ ṣe kí ni?
Tẹ̀ sójú ẹ̀.
Ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ tẹ̀ sójú ẹ̀.
Tẹ̀ sójú ẹ̀. Tẹ̀ sójú ẹ̀.
A máa nà wọ́n pa pátápátá, àti ìlérí pa máa nà wọ́n pa pátápátá.
Sanwó Èkó ti sọ̀rọ̀. Àti ìlérí pamọ́ nà wọ́n pa. Ó yá àti ìlérí wọ́n pa o.
A máa lórí pa máa nà wọ́n pátápátá, àti ìlérí pa máa nà wọ́n pa pa. Kí la máa ṣe? A máa dìbò, a máa wọlé, a máa dìbò, a máa dìbò, a máa wọlé, a máa dìbò, a máa dìbò, a máa dìbò.
Òun Lucky á máa dìbò.
Ẹ sọ fún wọn o, níjọ́ Sátọ̀dé, ẹ̀mẹ́yàn méjì méjì dání ni o.
Á máa dìbò.
Ẹ̀mẹ́yàn méjì méjì dání, mẹ́rin mẹ́rin, Ọlọ́run á dúró tiẹ̀. Mẹ́rin mẹ́rin, ẹ mú wọn dání pé Sanwó ti sanwó, ó ti sanwó Ayédatiwa o.
Ó ti sanwó Ondo State.
Sanwó ti san Ayédatiwa o. Sanwó ti san Ayédatiwa o.
Sanwó ti sanwó Ondo State, wọ́n gbọ́ lẹ́kọ̀ọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Lọ́dún mẹ́rin nígbà tí gọ́vnà wa lánàá, ẹ ṣe fún wa.
Mo fẹ́ dúpẹ́ lẹ́ẹ̀kan sí ni ní ti Lucky, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni ṣe ẹ máa ṣe 18-0 dẹ́dẹ̀ sọ lágbára ọlọ́bọ̀ ìmarí nìyẹn o. APC, thank you very much, thank you very much, thank you very much. Winner oh,
Oya winner,
winner oh, we Lucky you don win oh.
winner,
Pata pata you go win forever. Winner, winner oh,
Oya winner, winner,
oh, we Lucky you don win oh. Winner, pata pata you go win forever. Winner, are you a win?
Oya winner, oh,
Winner, winner, oh, winner. Lucky you don win, oh, win. Pata pata you go win forever. We APC, APC, APC.
progress, progress, progress.
Thank you very much. Thank you. Ẹ ṣé gan ni o. Thank you.
Sanwó Èkó, Sanwó Èkó, ó ti sanwó Lucky.
Thank you. Sanwó Èkó ti sanwó. Ó ti sanwó Lucky.
Sanwó Èkó ti sanwó Lucky, ó sanwó Adélànà.
APC.
Ó tún wá lọlé.
APC.
Ẹ pàtẹ́wọ́ fún Sanwó Èkó.
May I call on solidarity forever. We shall always fight for our right. Aluta continua, Isoleto, E Africa, APC.
Victoria Sata, ó ti ṣe. Progress state.
I call on my leader, the APC National Chairman, Dr. Abdullahi Umaru Ganduje, to address this campaign and present APC flag for the candidate, the governorship candidate and deputy governorship candidate. My leader, national chairman, sir.
Everybody say Shettima.
Thank you. APC. APC. Thank you. Your Excellency, the President of the Federal Republic of Nigeria, ably represented.
As e dey pain dem, e dey sweet us. As e dey sweet us, e come dey pain dem. As e dey sweet us, e dey pain dem. As e dey pain dem, e come dey sweet us.
Thank you, thank you, thank you. Thank you. Thank you, thank you, thank you. Thank you. Your Excellency, the President of the Federal Republic of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu, ably represented by the Vice President of the Federal Republic of Nigeria, distinguished Senator Kashim Shettima, the Chairman of the Campaign Council and the Governor of Lagos State. In order to save time, I maintain the existing protocol. First of all, I have to thank the Vice President for having time to attend this important occasion. We are here in order to see you. We are here in order to motivate you. And luckily enough, we found that you are already motivated. We are here in order to present our flag to the flag bearer of our party for the governorship candidate, for the governorship election of Ondo governorship election. But first of all, I have to thank our party leaders, right from the ward to local government to the state level, because you have been giving us maximum cooperation to organize this important election. I have to thank also our governors, progressive governors of Nigeria, led by the governor of Imo State, for giving us every cooperation. I have to thank the people of Ondo State for finding it important to pledge and get ready to vote for our candidate, the present governor of Ondo State. By voting him, you are voting for continuity. He was a deputy governor in this state. He is a governor in this state. And by the grace of God, tomorrow he will be the governor of Ondo State. So he has laid a solid foundation for continuity. Continuity in terms of progressive governance. Continuity in terms of the provision of infrastructural facilities. Continuity in terms of providing social services to the people of Ondo State. So we urge you on Saturday, 16th of this month, you must come out early to ensure that you give us 18 over 18 and vote for our candidate, the governor of Ondo State. By voting for him, you are voting for unity in the Southwest geopolitical zone. After voting the President of the Federal Republic of Nigeria, you did very, very well. Now what is required for you is to vote for unity and also to vote for uniformity, political uniformity in the Southwest geopolitical zone, meaning that all the states, all the six states in the Southwest geopolitical zone, by the grace of God, will be controlled by APC. Do you believe in that? Do you believe in that? Raise up your hand if you believe in that. Oh, we are succeeding. Ladies and gentlemen, now it is my honor and privilege to present our flag to our flag bearer and his running mate. Therefore, I invite our leader, the Vice President of the Federal Republic of Nigeria, in order to witness and participate in the production, in the presentation of the flag.
Ẹ má ṣe sọ̀rọ̀,
In the name of God, the most gracious, the merciful, we are presenting this flag to our gubernatorial candidates.
ẹ má ṣe sọ̀rọ̀, ẹ má ṣe sọ̀rọ̀.
Thank you. Next one is for the
Ilé mi ẹ ṣọ́ra,
vice gubernatorial candidate. Thank you.
ẹ má ṣe sọ̀rọ̀.
Okay. Thank you, thank you, thank you.
Ẹ gbé Lucky sókè,
Thank you, thank you.
Gbé Lucky sókè, ẹni bá wò ó yóye.
ẹ gbé Lucky sókè o, ẹ gbé Lucky sókè,
Ẹ gbé Lucky sókè, Ẹgbẹ́gbá òyòyè.
ẹ gbé Lucky sókè Ẹ bá mi gbé Lucky sókè.
Ẹgbẹ́ Lucky sókè.
Lucky, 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 Lucky.
Ẹgbẹ́gbá òyòyè.
Ẹ gbé Lucky sókè.
Ẹgbẹ́ Lucky sókè.
Ẹ gbé Lucky sókè o.
Ẹgbẹ́gbá òyòyè.
Kẹ́ẹ̀sì gbé Lucky sókè.
Ẹgbẹ́ Lucky sókè.
Ẹ gbé Lucky sókè o.
Ẹgbẹ́gbá òyòyè.
Ẹ pariwo àsìkò ti tó láti fà mí sókè níbi gíga.
Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Wípé àkókò ti tó láti fà mí sókè.
APC, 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 APC. Okay. Ope mẹ́ta làwa ó ṣe. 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 Orí wa sàn, àwa lókè, ayé túnra. Ope mẹ́ta làwa ó ṣe.
Ah,
Ẹgbẹ́ APC ṣe lẹ́gbẹ̀ẹ́ wa làwa ó ṣe.
ó pè mẹ́ta. Ai,
Àwa lókè orí wa sàn, ayé tí wá ọbẹ̀ mẹ́tì làwa ó ṣe.
ayé túnṣà. Òpè mẹ́ta ni o. Ó yá sọ pé mẹ́ta, òpè mẹ́ta.
Your Excellency, the National Chairman of the APC, Dr. Abdullahi Umar Ganduje, Your Excellency, the Governor of Ondo State and APC's gubernatorial candidate, Honorable Lucky Orimisan Aiyedatiwa, and his deputy, Dr. Olayide Adelami. Your Excellency, the Chairman of the Nigeria Governors Forum and the Governor of Kwara State, Abdulrahman Abdulrazak. Your Excellency, the Governor of Imo State and Chairman of the Progressive Governors Forum, Governor Hope Uzodinma. Your Excellency, the Governor of Lagos State, Chairman Southwest Governors Forum, and the Chairman of the National Campaign Council for the Ondo State Gubernatorial Election, Mr. Governor Babajide Olusola Sanwo-Olu. Your Excellency, the Governor of Ogun State and Chairman Southern Governors Forum, Prince Adedapo Oluseyin Abiodun. Your Excellency, the Governor of Ekiti State, Governor Abiodun Obayemi Oyebanji. Distinguished members of the National Assembly present here, most especially the Senate Majority Leader, Distinguished Senator Michael Opeyemi Bamidele, former Governor of Edo State and former National Chairman of the APC, Distinguished Senator Adams Aliyu Oshiomhole, Chairman, Senate Committee on Appropriation, Senator Solomon Adeola Olamilekan, the Chairman, Senate Committee on Judiciary, Senator Adegbemiro, who is representing Ekiti Central. Members of the National Working Committee of the APC present here, the National Secretary, the DNC North, The National Youth Leader, and all other leaders of the party present here. Members, my colleagues in the Federal Executive Council, most especially the Minister for the Blue Economy, Alhaji Adegboyega Isiaka Oyetola, the Honorable Minister of Interior, BTO, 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 the Minister of Youth Development, Ayodele Olawande, and the Honorable Minister for Regional Development, Abubakar Momoh, the Secretary, National Campaign Council, and former Deputy President of the Senate, Distinguished Senator Augustine Ovie Omo Agege. Other distinguished former senators present here, Musiliu Obanikoro, Peter Nwaoboshi, Olalekan Mustapha, former deputy governors, leaders of Ekiti State House of Assembly headed by the Speaker, leaders of the Ekiti State Executive Council, our political leaders, distinguished ladies and gentlemen. My people of Ondo State, the sun is shining brightly on us today. That is the symbol of the new era we have come to usher into the Sunshine State. The words on the street and the passion I see in your faces today assure me of what to expect on Saturday. You have no doubt made it loud and clear where your heart is. I will have asked my friend and brother, His Excellency Governor Lucky Aiyedatiwa, to go back home and wait for you to deliver this mandate to him. But we need this moment to celebrate ahead of election day. In just a few days' time, you will have your chance to show this love you have expressed for Governor Lucky Aiyedatiwa and his running mate, Dr. Olayide Adelami. This is the democracy we believe in, the democracy that trumps propaganda, that trumps bitterness, that trumps lies, that trumps hate, that trumps violence, and that trumps fear-mongering. Your vote will be your voice, your conviction, your message to those who underestimate the strength and will of the people of Ondo State. I'm bringing you glad tidings from President Bola Ahmed Tinubu. He ought to have been here, but the exigencies of the office compel him to ask this high-level delegation to come and represent him in the Sunshine State. And I want to echo the sentiment earlier expressed by the Senate Majority Leader. Leaders of Ondo, if Adekunle Ajasin is to be alive, is he going to vote for APC or for the reactionary elements? APC. If my friend, Late Rotimi Akeredolu, were to be alive, is he going for the vote for the APC or for the reactionary party? APC. My friend Rahman Mimiko, is he going to vote for the APC or for the reactionary party? Pa Reuben Fasoranti, is he going to vote for the APC or for the reactionary party? If the late Adefarati were to be alive, is he going to vote for the APC or for the reactionary element? So I urge you, cast your vote. Your vote is your voice. On Saturday, I will urge you to come out en masse. The president has good tidings for the people of Ondo State, the people of the Southwest, and the people of Nigeria. Just last week, he approved the establishment of a university teaching hospital here in Akure. The president deserves double kudos for his empathy. Ondo State has two senior ministers. The Minister of Interior is from Ondo, and the Minister for Youth Development is from Ondo. To those much is given, much is equally expected. I want to thank you for standing in the sun for hours to wait for us to deliver this address. Honestly, Words cannot convey our debt of gratitude to you. The president has the highest regard for the people of Ondo. You are a state of progressives. Come out and vote for the progressive candidate. Come out en masse. 18-0, 18-0, 18-0, 18-0. Ope mẹ́ta làwa ó ṣe. Ope mẹ́ta làwa ó ṣe. Ope mẹ́ta làwa ó ṣe. Orí wa sàn, àwa lókè, ayé tún dá.
Orí ọpẹ́ mẹ́ta, ọpẹ́ mẹ́ta.
Ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe.
Ah, ọpẹ́.
Ó pé mẹ́ta làwa yóò ṣe. Ó pé mẹ́ta làwa yóò ṣe. Ó pé mẹ́ta làwa yóò ṣe.
Orí wa sàn, àwọ̀ lókè, ayé tún wá. Ope mẹ́ta làwa ó ṣe.
Ṣé Sanwó wà ń bẹ̀?
God bless you all. God bless.
Ṣé Sanwó wà ń bẹ̀? Ṣètìmọ̀ wà ń bẹ̀? Abíọ́dún wà ń bẹ̀? Báwo wà ń bẹ̀? PTO wà ń bẹ̀? Ayọ̀délé wà ń bẹ̀? Ṣé Lọ́kì wà ń bẹ̀? Ṣé Lẹ́mí wà ń bẹ̀? Ṣé Ṣètì wà ń bẹ̀? Ṣé wà ń bẹ̀? Ṣé Ṣètì wà ń bẹ̀? Ṣé Sanwó wà ń bẹ̀? Báwo wà ń bẹ̀? Abíọ́dún wà ń bẹ̀? Ó wà ń bẹ̀? Ṣé Ṣètì wà ń bẹ̀? Ṣètìmọ̀ wà ń bẹ̀? Lọ́kì wà ń bẹ̀? Ṣé wà ń bẹ̀? Ṣé BTO wà ń bẹ̀? Ó wà ń bẹ̀? Kàdújẹ wà ń bẹ̀? Ó wà ń bẹ̀? Orímisọ wà ń bẹ̀? Adéyàbí wà ń bẹ̀? Ṣé wà ń bẹ̀? Ṣé wà ń bẹ̀? Ṣé wà ń bẹ̀? Ṣètìmọ̀ wà ń bẹ̀? Gàdújẹ wà ń bẹ̀? Abíọ́dún wà ń bẹ̀? Sanwó-Èkó wà ń bẹ̀? Sanwó-Olú wà ń bẹ̀? Ṣé Sanwó ẹ̀? Ṣé Sanwó ẹ̀? Ṣé Sanwó ẹ̀? Ṣé Sanwó ẹ̀? Ṣé Sanwó wà ń bẹ̀? Báwo wà ń bẹ̀? Ṣé wà ń bẹ̀? Ṣé Lọ́kì wà ń bẹ̀? Lọ́kì wà ń bẹ̀? Ayédàtiwa wà ń bẹ̀? Ó dà tiwa, ó di ìrọ̀rùn, ó dà tiwa, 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 ó dà tiwa. Ṣé báwo wà ń bẹ̀? Ó wà ń bẹ̀. Ṣé wà ń bẹ̀? Ṣé báwo wà ń bẹ̀? Ó wà ń bẹ̀. Ṣètìmọ̀ wà ń bẹ̀. Ó wà ń bẹ̀. Sanwó-Olú wà ń bẹ̀. Ó wà ń bẹ̀.
Opposition kò ní borí ẹ lọ́kùn. Opposition kò ní borí ẹ lọ́kùn. Máa wulẹ̀ lémi.
Máa lé mi, bàbá fẹ́ kan jù kan lọ. Ọlọ́run tó fẹ́ràn Mósè ló kọ́ kóra.
Rere. Bàkámà, Bọ́ládé Akíndán, Honorable Adeleke, opposition kò ní borí ẹ lọ́kùn.
Láíláí.
Wọ́n máa lé mi.
Máa lé mi, bàbá fẹ́ kan jù kan lọ.
Adeleke, Honorable
Ọlọ́run tó fẹ́ràn Mósè ló kọ́ kóra.
Adeleke, Ìjayà, gbogbo rẹ̀ environment, ọmọ ọlọ́run tí ò ṣe é pa o. Ìjayà gbogbo rẹ̀ empowerment, Adeleke.
Kan lọ. Ọlọ́run tó fẹ́ràn Mósè ló kọ́ kó ra.
Ló kọ́ Rosé ìkà ẹni lónìí tèmi tímọ́tímọ́ ayé dà tiwa. Ẹ̀yin dayé àtiwárọ̀ wọ́n yín dà. Rosé adúgbò bàdàrọ̀ olú ọmọ. Ó ń sanwó ayé dà sí wa. Ẹgbẹ̀rún pàṣẹ kò ní borí APC.
Láíláí.
Wọ́n máa lé mi.
Máa lé mi, bàbá fẹ́ kan jù kan lọ.
Yẹ́sù.
Ọlọ́run tó fẹ́ràn Mósè ló kọ́ kó ra.
Ayé dà sí wa. Ẹ má pa mí lé kádàrá. Má pa mí lé àyànmọ́ mi. Ẹ má pa mí lé kádàrá. Má pa mí lé àyànmọ́ mi. Èmi kọ́ ló fúnra mi o.
Ọlọ́run ló fi fún mi.
Àdá
Ọ̀dà ògo mọ́ mi, ọ̀dà ògo mọ́ ẹ, ọ̀dà ògo mọ́ mi, ọ̀dà ògo mọ́ ẹ.
ìsì o, ọmọ ọba, tímọ́tímọ́ ayé dà sí wa.
Bọ́kàn bá jẹ́ kejì, Ọlọ́run mi ló ń ṣe, òun ò fẹ́ pa mí pa mí kan.
Kì í tán ọmọ ọlọ́wọ́ máa dẹ̀ mọ́ orí ẹ, Princess. Kí wọ́n bá pa mí gbàgbé máa.
Òun ò fẹ́ pa mí pa mí mọ́.
Àdá
Ọ̀dà ògo mọ́ mi, ọ̀dà ògo mọ́ ẹ, ọ̀dà ògo mọ́ mi, ọ̀dà ògo mọ́ ẹ.
Ebenezer ọmọ ọba.
Bọ́kàn bá jẹ́ kejì, Ọlọ́run mi ló ń ṣe, òun ò fẹ́ pa mí pa mí mọ́.
Àdùnní oníkejì ara mo rí ẹ. Tímọ́tímọ́ ayé dà sí wa, ó yá lálàgbàká.
Oya la la kaka.
Ó yá ó yá.
Oya la la kaka.
Ebenezer
Oya la la kaka. Oya la la kaka. Oya la la kaka. Oya la la kaka.
ó yá lálàgbàká.
Oya la la kaka.
Different secretary
Oya la la kaka.
CPM Ebenezer.
Oya la la kaka. Oya la la kaka. Oya la la kaka. Oya la la kaka.
Adúkúbánà
Oya la la kaka.
Ayédàtiwa
Oya la la kaka.
Olúọmọ
Oya la la kaka. Oya la la kaka. Oya la la kaka. Oya la la kaka.
Ebenezer Ebenezer ó sanwó Ayédàtiwa. Ó yá má bàjá
Má bínú.
má bàjá má bàjá ọ̀nà lọ́rùn
Má bínú. Bá tí ẹyẹ èjú bá jà. Ọ̀nà lọ́rùn bá ti ṣe tiẹ̀.